Hello.
Bẹ́ẹ̀ ni sir, mo lè gbọ́ yín sir.
Okay. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ sir.
Yes.
A dẹ̀ kú Good Friday.
Yes sir. Àwa nìyẹn o. Okay. Mo ń bọ̀, mo ń check, mo rí pé a send the assignment wa.
Bẹ́ẹ̀ ni sir.
Yeah. Okay. Okay, eléyìí tẹ mark yìí nsìn fún bearish tá ṣe ní last class, right?
Bẹ́ẹ̀ ni sir.
Alright. So this is previous low. Price break ẹ̀, ó lọ retest ẹ̀ padà. So ibi báyìí dàbí a new low, but price rí difficulties before kó tó eventually wá break ẹ̀ bí and then went back up láti lọ retest ẹ̀ padà. Yes, this is correct. Yes, this is also correct. Previous low. Now ibi báyìí nsìn, I expect kí price kó drop wá sísàlẹ̀, àmọ́ price ò drop wá sísàlẹ̀, ó push lọ sí òkè. So there are times like this too tó jẹ́ pé bóyá I expect kí price kó push in a certain direction, whereas ó dẹ̀ ṣì máa go opposite. So kò sọ fún wa wípé bóyá nǹkan tá a ṣe wrong. Ẹ mọ̀ pé mo ti sọ fún wa náà tẹ́lẹ̀ síwájú náà wípé nínú trading, kò kí ń ṣe pé bóyá 100%.
Bẹ́ẹ̀ni.
A kàn mọ̀ wípé okay o, torí pé we have some things in place, then ó increase the chances of occurrence wa wípé okay, this thing is likely to happen. Ṣó yé wa báyẹn? So we have something like this as well in the market. Okay.
Okay, sir.
So let's, okay, this is, wow, this is beautiful. This is beautiful. Lower low, lower high, lower low, lower high, lower low, lower high. Ibi báyìí retracement yìí ó deep lọ sí òkè. Price nsìn, I expect kó continue láti máa push. Yes, a lè count ibi báyìí náà as lower low because ó sì lọlẹ̀ ju previous one yìí lọ. Ó ṣe lower high, but kò continue láti máa drop further lọ sísàlẹ̀. So that is correct, and this one too is correct. Okay, that's nice and good. Ẹ jẹ́ ká lọ sí ojú chart and let's just have èní yìí a máa fi ṣe revision. A máa fi ṣe revision lórí both bullish structure and the bearish structure. Ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ látòrí revision yẹn, mo fẹ́ ẹ̀gbọ́n gbà tá a ṣe bullish, mo fi nǹkan hàn wá pé bá ṣe máa mọ̀ wípé trend yẹn ó ti change kúrò ní bullish, pé tá máa fi mọ̀ pé ó ti change sí bearish. So bẹ́ẹ̀ ni ẹ máa rí pé lára àwọn nǹkan tẹ mark nsìn, ẹ máa rí pé àwọn kan wà tó jẹ́ pé price kò continue láti máa lọ sísàlẹ̀, tó jẹ́ pé wọ́n á padà lọ ń push lọ sókè. So in that kind of scenario, báwo ni àwa náà ṣe lè wá switch ká wá sọ pé bóyá a fẹ́ máa buy? Initially a fẹ́ sell, but ìgbà tá wá rí pé structure yẹn kò lọ ní bá ṣe ń fẹ́, báwo ni àwa náà ṣe lè wá switch táwa náà máa fi wá máa look out fún the opposite direction? So now fún bearish, a ti mọ̀ wípé price ní láti move fún wa ní structure lower low, lower high, lower low, lower high, lower low, lower high. So a ní bí ọ̀nà méjì tàbí kí n sọ pé ọ̀nà mẹ́ta gan tí market máa fi ń sọ fún wa, tá máa fi mọ̀ wípé kíní yìí ó dà pé a nílò láti máa wá Sell trade mọ́ o. It's now time láti wá switch sí buy trade. So ṣe rí nǹkan tá a ti kọ́kọ́ fẹ́ take notes is series of these lower highs, lower highs, lower highs. Ṣe rí, ìgbà míì wà tó jẹ́ pé àwọn lower low yìí ó lè má gùn dáadáa. Ẹ rí pé distance tó wà níbí sí bíbá yìí ó gùn, distance tó wà níbí báyìí náà sí bíbá yìí náà ó gùn. Ìgbà míì wà tó jẹ́ pé distance yẹn kò ní gùn. Àmọ́ nǹkan tá fẹ́ pay attention ni wípé ṣé price ń ṣe lower high, lower low yẹn ó lè máa rí kékeré báyìí. We can have something smaller, smaller, smaller like this. Àmọ́ tá bá fẹ́ wá consider wípé okay, trend yìí ti change kúrò, a fẹ́ make sure pé àwọn lower high yìí, sorry, pé trend yẹn ò tí ì change, lower high yẹn ó sì ń wà lower. So price ó lè tún dip lọ sísàlẹ̀, kó jẹ́ pé ìgbà tó tún fẹ́ lọ sókè yẹn náà, ó tún sì fún wa ní lower high. Price ṣáà ń lọ sísàlẹ̀, ó ṣáà sì ń fún wa ní lower high. Ó ń lọ sísàlẹ̀, ó sì ń fún wa ní lower high. Ẹ máa rí pé we are having series of lower highs, lower highs and lower highs. Ibi tá ti máa mọ̀ pé switch ti fẹ́ bẹ̀rẹ̀, òun ni wípé ibi báyìí náà tá à ń expect tó ti fún wa ní lower high yìí, a fẹ́ kí market wa tún lọ sísàlẹ̀ kó tún fún wa ní lower low. Àmọ́ price ò wá fún wa ní lower low, ó wá push wá sókè, kò dé sàlẹ̀ yìí, ó wá push dé àárín ibì kan bí, ó wá bẹ̀rẹ̀ sí ní show pé ó ti wá ń show bí àwọn bullish candlestick wípé ó fẹ́ máa lọ sókè. Tá bá ti rí pé bullish candlestick ti ń show pé ó fẹ́ máa lọ sókè, a ti mọ̀ wípé structure tí ó máa ní low tó dẹ̀ tún máa ní higher low is bullish, kò kí ń ṣe bearish. So eléyìí tí wá ń prepare wa ahead wípé ah, ó dà pé ó ti ń jọ wípé a fẹ́ ní switch. Now kò tí fully confirm. Ìdí tí kò tí wà fully confirm ni wípé lower high tó wà níbí yìí ó sì wà intact. Ìkankan ò tí ì ṣe. Ìkankan ò tí ì ṣe lower high yẹn, ó wà intact. Ẹ jẹ́ n zoom chart. Where is this? Okay. Oh. Sorry. Fẹ́ zoom ẹ̀ so a máa lè rí dáadáa. Sún sáàrin. Aha. So nǹkan kan ò tí ì ṣe lower high tó wà níbí tó jẹ́ last lower high yìí. Ó sì wà intact. A kàn ṣì ń rí wípé tìsàlẹ̀ yìí kàn ti ń build up pé àwọn buyers wọ́n ti ń come in, bóyá a rí bí bullish engulfing, a ṣáà ti ń rí bí àwọn bullish candlestick tó kàn ti ń push wá sí òkè yìí. So eléyìí ti ń fún wa wípé okay, ó dà pé a ti ń rí nǹkan tó jẹ́ pé bullish ló ní. Characteristics bullish ni, kò kí ń ṣe fún bearish. Láti lè wá fully confirm, price ó ní láti fún wa ní full structure bullish tó jẹ́ pé a máa ń rí higher high àti higher low. Ṣé mọ̀ wípé àti bẹ̀rẹ̀ bíbá yìí ń sìn, eléyìí ti dàbí low, lower low ní o fún bearish trend tó ń bọ̀ yìí o. Bíbá yìí jẹ́ lower high. Àmọ́ price yìí sìn ó ti wá fún wa ní low tó wá wà higher sí eléyìí. So ó ti túmọ̀ sí pé price fún wa ní kíni? Higher low. Eléyìí ti jẹ́ previous low. Price fún wa ní higher low. A máa wò pé structure eléyìí bullish lélẹ́yìí jọ o. Okay, let me see láti lè fully confirm pé bóyá bullish ni. Kí ni nǹkan tó kù tá gbọ́dọ̀ rí? Fẹ́ wò bóyá ẹ máa get nǹkan tí mo fẹ́ sọ.
Candlestick.
No, not candlestick. In terms of structure, kí ni a ti ní higher low ní bullish.
Kí ni nǹkan tí bullish structure tún gbọ́dọ̀ fún wa yàtọ̀ sí higher low?
Higher high.
Aha, beautiful. Ó yẹ kó a tún ní láti rí higher high. Ṣùgbọ́n sí bí báyìí tó kàn sí wá ń bì, kò tí ì jẹ́ higher high because high kan leléyìí tó dẹ̀ sì ga ju ibi tó wà lọ. Tá bá ti lè wá rí tí price tó wá push lọ sókè, a máa wò pé, ah, okay o, ó ti wá jọ wípé bearish yìí ó ti over. Bearish yìí ó ti over torí pé a ti rí kí ni? Higher low àti ní higher high tó ti ga ju previous high yìí lọ. Táwa bá fẹ́ wá wọnú trade, òun ni àwọn nǹkan tá a kọ́ yẹn pé tá a bá fẹ́ wá wọnú trade àti pé kíní ó ti change. Tá a bá fẹ́ wọnú trade yìí sìn based on àwọn previous lesson wa àti assignment tá a náà ti ṣe, kí ni nǹkan tá a máa ṣe ní irú bíbá yìí sìn báyìí?
Ẹ come again, ẹ sọ pé tá a fẹ́ wọnú trade àbí?
Tá a bá fẹ́ wọnú trade nsìn, ká sọ wípé irú nǹkan tí market fún wa lélẹ́yìí, ó ti fún wa ní higher high. Àwa fẹ́ wò pé okay, kíní ti change kúrò ní sell, ó ti change sí buy. Báwo la ṣe lè wọnú trade fún buy ní around the b? Kí ni nǹkan tá a máa ṣe?
A tún wo another one bí a higher low kan.
Àyẹ̀ báwo la ṣe máa spot to another higher low?
Tí higher high yẹn wá wálẹ̀ sí ó kọ́ máa díẹ̀ bí a sì bí lower high yẹn, á dẹ̀ tún lọ sókè.
Ẹ̀hẹ́, beautiful. Nǹkan tí mo fẹ́ get náà nìyẹn. I expect kó padà wá síbi lower high yìí ti tẹ́lẹ̀ Ẹ̀hẹ́n, so a máa wá mark level wa báyìí pé okay, mo ti rí structure wípé kíní ti change kúrò ní sell, ó ti fún wa ní higher high.
Lower high ẹ̀.
So mo wá fẹ́ trade buy, mo fẹ́ rí pé price yìí kó padà wá síbí. Tó bá ti wá padà wá síbí, a ti expect pé bíbá yìí náà máa jẹ́ another higher low. So àwa fẹ́ wá wo candlestick tó máa wá lè jẹ́ bí trigger fún buy decision wa.
Higher low,
Ṣé bí mo ṣe ṣàlàyé switch yẹn, ṣé ó yé yín? Ṣé ó yé, sir?
Bẹ́ẹ̀ ni sir, ó yé sir.
Alright, beautiful. Okay, so báyìí la ṣe máa mọ̀ wípé trend yẹn ó ti change láti bearish lọ sí bullish. Now, nǹkan tí mo kàn ṣàlàyé yìí sìn, ẹ kí n wá wo chart yín, ibi táwọn market yẹn ti wá lọ sókè, ká wá wò bóyá ní something like that. Àwọn chart yín tẹ́yìn fúnra yín mark yẹn náà la máa lò. So let's open again. Já wo, aha. Ẹ jẹ́ ká wo eléyìí báyìí nsìn. Ẹ rí i pé bearish ló ń bọ̀ tẹ́lẹ̀ o. Now price wá switch, ó lọ sókè. Low, previous low lélẹ̀. Price ti fún wa ní ilé, I expect kó retest. Bó ṣe retest yìí, a wá fẹ́ kó wá wá sísàlẹ̀, kó wá sísàlẹ̀. But kí ni price ṣe? Ó wá sísàlẹ̀ yìí. Ẹ ti rí nǹkan tí mo ṣàlàyé tán sìn. Ó wá sísàlẹ̀, kò débí yìí tán. Àmọ́ kò tí ì wà fully confirm wípé trend yìí ó ti change. A kàn ṣe mọ̀ pé, ah, ó yẹ kó fún mi ní lower low, but higher low lélẹ̀. Okay, mo fẹ́ rí pé bóyá price, bóyá ó máa push lọ sókè tó máa clear high, lower high lè. Ẹ dẹ̀ rí pé price yìí push lọ sókè. Now retracement yìí ń sìn, ó ṣì ó wọnú. Kò ń ṣe pé bóyá ó wá retest orí eléyìí. Ó wọnú. Retest yẹn náà, kí lóun náà tún ṣe? Ẹ rí pé ó fún wa ní higher low.
Higher low.
Ṣé ń get explanation yẹn báyẹn? So bí báyìí ti jẹ́ low, eléyìí jẹ́ high. A ní higher low, higher high. Eléyìí tún fún wa ní higher low. Ibi báyìí nǹkan tá, ọwọ́ nǹkan tá à ń rí bí báyìí lásán, ó ti ń sọ fún wa wípé, ah, market yìí ó ti fẹ́ change sí kíni? Sí buy. Níbi tá a ti wá ní higher low yìí ṣe, ibi báyìí tá a bá mark báyìí sìn, a lè rí trade yìí enter. Àmọ́ price yìí tún wá push lọ sí òkè. Ẹ mọ̀ pé high eléyìí la máa wá lò báyẹn. Ẹ rí pé tá a bá lo high yìí sí ibi tí market yìí wà níbí, ẹ rí pé ó retrace padà sórí bí kó tó di pé ó ṣẹ̀ṣẹ̀ wá buy. So àwọn nǹkan, ara àwọn nǹkan tí ẹ fẹ́ wò láti lè mọ ìgbà wípé okay o, trend bearish yìí ó ti change.
Kò kàn ní ṣe pé a máa tún a máa wò pé, ah, sell náà ṣì ní, jẹ́ kí n ṣì máa sell, jẹ́ kí n ṣì máa sell, jẹ́ kí n ṣì máa sell. As a trader, a gbọ́dọ̀ lè change, a gbọ́dọ̀ lè switch bias wa. Sorry, èèyàn kan fẹ́ join. Change kìíní. So a gbọ́dọ̀ lè change bias wa, a gbọ́dọ̀ lè switch tá bá ti rí pé structure tá à ń rí kò fún wa ní structure tá a fẹ́. So a gbọ́dọ̀ lè change. So irú nǹkan tó ṣẹlẹ̀ bí báyìí sìn, a máa pa bearish yìí tì because structure tá a wá ń rí next kò ń ṣe structure fún sell mọ́, it's now structure to buy. So àwa náà máa change sí buy. Torí ẹ ní as a trader, a lè trade the both side of the market. Time tó bá wà bearish, a máa máa sell. Time tó bá wà bullish, a dẹ̀ máa tún máa buy. Kò ṣe pé bóyá bí investor tó kàn yín kó nǹkan fẹ́ buy, buy, buy nìkan, buy, buy, buy alone. As a trader, we make money from both end. So ẹ kí n wo chart mi, ó dà pé mo rí another one bẹ́ẹ̀. Okay, same thing náà bí báyìí náà. Ẹ rí i pé bẹ́ẹ̀ náà ṣe ń fa kíní yẹn bọ̀ pé a ní low, lower high, lower low, lower high, lower low, lower high, lower low, lower high. A ṣe expect kí price kó drop down, kó wá fún wa ní lower low. Kí price wá fún wa ní lower low. So I expect kí price kó wá fún wa ní lower low. Ẹ rí nǹkan tó tún ṣẹlẹ̀ ní báyìí náà, kò wá sí lower low, ó ṣe higher low. Higher low ló ṣe àwò pé okay, jẹ́ kí n ṣì ní sùúrù láti lè wo bóyá ó wà fully confirm. Because ìdí ta fi máa ń ní sùúrù láti lè dúró de higher high ni wípé price ṣì lè padà wá síbi lower high yìí, kó wá equal ẹ̀, kó dẹ̀ tún continue láti máa drop lọ sísàlẹ̀. Torí ẹ̀ a gbọ́dọ̀ ṣe sùúrù wípé jẹ́ kí n wò ó náà o, tó bá máa ṣe higher high. Ẹ rí pé ó ṣe higher high bí previous low yìí, gẹ́gẹ́ bí example táwa wá yà sójú chart, irú ẹ̀ gangan ló wá play out ń bí. A fẹ́ jẹ́ kí price kó wá retest ẹ̀. Now ìgbà tí price wá retest ẹ̀ ń sìn, candlestick wo ló wà níbí báyìí sìn? Ẹ jẹ́ n bèèrè kó má yẹ kó bí a ti gbàgbé àwọn candlestick wa. Candlestick wo ló wà níbí?
Oh,
Ṣá ti yá gbàgbé candlestick wa nìyẹn ni.
Ìrọ̀rùn à.
Ààrí, ẹ bá wa zoom ẹ. Ó jìnnà, ó jìnnà.
Eléyìí. Candlestick méjèèjì yìí.
Tẹ zoom ẹ.
Ẹ rí dáadáa. Ah, mi mọ̀ bí mo ṣe fẹ́ zoom chart. Okay, alright. Ṣá ti rí dáadáa báyìí?
Eh,
Aha, so candlestick wo lélẹ̀?
Ó jọ Tweezer.
Rárá.
Tweezer. Tá bá sọ pé tweezer, irú tweezer wo ni?
Tweezer.
Tweezer bottom.
Bottom.
Mi ò gbọ́.
Tweezer bottom.
Bottom.
Tweezer bottom. Mò ń gbọ́ tweezer top náà.
No, bottom náà.
Tweezer bottom, very correct. This is tweezer bottom. Ṣẹ̀rí báyẹn? So candlestick yìí, òun ló máa prompt wa bí báyìí sí ta fi máa take trade lọ sí òkè. Ẹ̀rí bí market ṣe wá push lọ sí òkè. So báyìí a máa mọ̀ wípé trend yìí ó ti change. Kò ṣe pé ká tó wá sọ pé, ah, okay, ó dà pé ó tún ti ń sell, mo ti ń rí bearish kíní kan, jẹ́ n tún máa sell, whereas trend yẹn, structure ẹ̀ ti change, ó ti yí padà kúrò ní bearish. So a gbọ́dọ̀ mọ time táwa náà máa change. A kàn gbọ́dọ̀ sọ pé, ah, I'm a very policy man, I'm rigid. No, tí market, we have to be flexible. Tá bá ti rí pé market ò fún wa ní any reason, any structure to be selling, tó jẹ́ pé structure to be buying là ń rí, we only want to buy.
Tẹ bá tún wo bíbà yìí náà, ibi tó ti buy lọ yìí, ẹ jẹ́ kí n zoom ẹ̀. Tó ti buy lọ sí òkè yìí nsìn, ẹ rí pé ó wá ń fún wa ní higher high, higher low, higher high, higher low, higher high, higher low, higher high. Kí la expect? I expect higher low again, but price wá fún wa ní higher low. Kí ló wá ṣe? Ó drop wá sísàlẹ̀. Ó wá fún wa ní lower low. A máa tún wò pé structure wo leléyìí tuntun jọ, that is bearish. A wò pé okay, a fẹ́ mark previous low yìí, ìyẹn ibi tí mo gbé cursor mi sí. Wípé okay, tí price bá lè wá padà síbẹ̀, tó bá lè validate point yẹn gẹ́gẹ́ bí new lower high. Ẹ rí pé price padà wá síbẹ̀, ó dẹ̀ tún wá fún wa ní candlestick bí náà again to now start dropping. So tí market bá fẹ́ change, àwọn nǹkan tá fẹ́ rí lélẹ̀, a máa rí change in structure, kò ní fún wa ní irú nǹkan tó yẹ ká rí. Ó yẹ kí trend yìí kó máa continue lọ sísàlẹ̀, kó fún wa ní lower low, àmọ́ ó ti wá fún wa ní higher low. Ó fún wa ní higher low. Higher low tó fún wa yìí nsìn báyìí, price push lọ sókè ni. Bóyá push lọ sókè, a wò pé okay, wá validate point yìí kó fi jẹ́ our new higher low láti lè look out fún buy trade. A dẹ̀ máa continue trend lọ sí òkè. Also, ìgbà míì wà náà tó jẹ́ pé kò ní jẹ́ higher low yìí ló máa fún wa. Ó máa fún wa ní nǹkan tá à ń pè ní equal low. Equal low. Ẹ mọ̀ pé low níbí. Let me delete. Okay. So ìgbà míì wà tó jẹ́ pé kò ní fún wa ní higher low. Price máa wá wá sí ibi tí eléyìí wà gẹ́lẹ́, ibi tó wà gangan ló máa padà wá sí. Ó yẹ kó fún wa ní lower low ní o, but kò ní fún wa ní lower low. Ó máa wá síbi orí eléyìí. Price máa wá síbi orí eléyìí. Concept yìí à ń pè ní equal low. Tá bá dẹ̀ tí ń rí equal low báyẹn, ó ń sọ fún wa wípé price ó ń rí ìdíwọ́ láti continue láti máa lọ sísàlẹ̀. Ó ti rí ìdíwọ́ kan bí. Kò fẹ́ sí agbára fún mọ́ láti máa lọ sísàlẹ̀ sí. Tá bá ti rí eléyìí báyìí náà, eléyìí náà ti sọ fún wa wípé there is high chance that market yìí ó máa change structure. There is high chance wípé market yìí ó máa change structure. Láti lè wá fully confirm ẹ̀, a gbọ́dọ̀ always rí higher high. Always a gbọ́dọ̀ lè rí higher high láti lè fully confirm. Bí báyìí kàn dàbí half confirmation, bí a ti ní pé a ti ń rí bí àwọn bullish candlestick kan, bí bullish candlestick, ó lè ti ń fún wa níbi half confirmation. Confirmation bí báyìí is below 50%. Torí pé price sì lè padà wá síbi lower high yìí, kó dẹ̀ sì padà tó wá drop, kó dẹ̀ sì wá continue láti wá drop. So mo sọ pé confirmation bí is around 40, in fact 30, between 30 40% pé price máa change. But the probability increases when tá bá ti wá ní new higher high. Àwọn pé ah, pẹ̀lú nǹkan tí mo wá ń rí báyìí, nǹkan tó wà níbi 30% tẹ́lẹ̀ has now increased to 70%. Ó ti increase sí 70% torí price ti break lower high. We've had a break of structure. Structure yìí ti break. Break of structure. Then kí làwọn wá ń dúró dè? Kí price wá wá retest padà kó fún wa ní higher low, and then a dẹ̀ ṣì máa change. It's still the same thing pẹ̀lú ìta kọ́kọ́ wò yẹn, àmọ́ ìyàtọ̀ tó wà níbẹ̀ ni pé eléyìí wá jẹ́ equal low. So a lè ní títí higher low, ká dẹ̀ tún ní equal low. Also, ìgbà míì wà tí price yìí máa wá báyìí, ó máa ṣe lower low báyìí, price dẹ̀ máa tún wá dip lọ sókè báyìí, that we will have something like this.
Tẹ́pá tí máa wò pé bóyá okay, bó ṣe break níbí yìí, wípé bóyá kó wá ṣe retest níbí yìí láti wá continue máa lọ sísàlẹ̀, àmọ́ price máa wá push lọ sí òkè, á dẹ̀ clear òkè yìí. Tó bá clear òkè yìí, á tún wá retest and then á dẹ̀ tún wá continue láti máa lọ sókè. Irú eléyìí tó wà níbí yìí, òun là ń pè ní fake out. Fake out, oríṣiríṣi oríkì ló máa ń pè o. Fake out, ẹlòmíì máa ń pè ní fade out. Àwọn míì dẹ̀ máa pè ní liquidity sweep. Liquidity sweep ní nǹkan tó máa tún pè nǹkan tó ṣẹlẹ̀ níbi tí mo circle fún wa yìí. Nǹkan tó kàn túmọ̀ sí, tí gbogbo òyìnbó yìí túmọ̀ sí, ni wípé ìgbà tí market yìí drop lọ sísàlẹ̀, àwọn kan ti rò pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní sell nìyẹn. So a lot of people, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sell, wọ́n ti ń sell already. Àmọ́ market yẹn wá ṣe kí ni? Ó wá gé wọn légèé, ó padà lọ sókè, bí ìgbà tí èèyàn bá tọ̀yàn wípé, ah, kíní kan wà níbẹ̀ yẹn, whereas irọ́ ni, ó kàn fẹ́ kí ẹni yẹn kàn lọ bọ́ sí trap ni. So àwọn tí wọ́n bá ti ń sell níbí báyìí nísìn is a trap, is a trap. We call it fake out, fade out or liquidity sweep. Àwọn míì wọ́n ń pè ní turtle sweep náà. Turtle, turtle, ìjàpá, turtle soup. Turtle soup, nǹkan tó kàn simply means ni wípé à ń ní trending market, a dẹ̀ ní mọ́, a sì ń tọ́ àwọn kan pé bí market yẹn ṣì ń trending, and then we sweep them padà lọ sí òkè. So a lè ní lọ́nà mẹ́ta báyìí. First one, kó jẹ́ higher low. Second one, kó jẹ́ equal low. Third one, kó jẹ́ fake out. So àwọn kinní yìí báyìí, táwa náà bá ti fi sí ojúṣe, a máa lè mọ ìgbà tí ó yẹ kí àwa náà change lórí àwọn nǹkan tí a bá ń rí nínú market. A máa lè rò pé okay, nǹkan tí mò ń rí yìí, market yìí ti change, so nǹkan báyìí ni mo máa wá wò next, nǹkan báyìí ni mo ní láti tún máa wò next. So kò ní ṣe wípé bóyá ẹ market ṣì ń sell ni, jẹ́ kí n sì máa wá sell, jẹ́ kí n sì máa wá sell. A máa máa keep on fẹ́ máa wá sell trade, a dẹ̀ sì máa máa ní loss. A máa wá kí ló wá ń ṣẹlẹ̀ báyìí, mo kàn ní loss, mo ní loss, mo ní loss. It's because a ò lè identify wípé trend yẹn ti change. Some people have difficulties in identifying the change in structure. Òun láti ara sọ fún wa yìí nsìn in three ways. So táwa náà bá ti lè rí something like this, a máa lè mọ̀ pé, ah, structure yìí ti fẹ́ change based on nǹkan tí mo rí. Àwọn náà máa lè switch. Bóyá sell trade là ń wá tẹ́lẹ̀, a máa lè change bias wa pé okay, ah, with nǹkan tí mo rí currently on my chart, market yìí ó ti change, so a ní láti switch to what? To buy trade. A ti ṣe títí bullish nígbà tá a ṣe bullish structure. Same thing náà, concept yẹn náà, òun náà la apply yìí lórí bearish. So a máa lè mọ̀ gbà tí market shift from sell to buy. Ṣé ó yé wa?
Àgbọ́yé.
Alright. Ẹ jẹ́ ká wo some couple of examples ní ojú charts láti lè rí other examples based on àwọn nǹkan tí a tún ṣàlàyé. Mo ti lo examples lórí assignment tí Mr. Abiodun send. So ẹ jẹ́ ká wo àwọn míì náà lójú chart wa. Ok, ẹ ká lo nǹkan tó wà lójú chart wa níbí. Tá a bá wo nǹkan tó wà lójú chart wa níbí báyìí sí, this is Euro USD. Ẹ jẹ́ n wo tí day chart ẹ bá clear so that màá lè ráyè zoom ẹ dáadáa fún wa ní o. Ok, aha. Tó ti bá zoom ẹ bẹ́ẹ̀ yẹn, ó ti máa tóbi jù. Ok, now sí, ẹ rí pé trend tó ń bọ̀, ó jẹ́ bearish trend.
Ẹ rí pé ọwọ́ bíbá la ti change, a change lọ sókè. Kí ni nǹkan tó fa change yìí ń bí? Báwo ni structure yẹn ṣe form tó fi change? Ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ fún wa. Now, price ó ń bọ̀ látòkè, lower low, ó ń fún wa ní structure fún bearish. À ń rí kókè àkíní yìí, ó ń fún wa ní bearish, ó ń fún wa ní bearish. Ó wá dé bí yìí, ẹ rí nǹkan tí mo ṣàlàyé fún wa, equal ló fún wa. Price yẹn kò continue láti máa fún wa ní lower low. À ń rí lower low, lower low, lower low. Ṣùgbọ́n ìbá yìí ń sin wá ṣe kí ni, ó wá jẹ́ equal, wọ́n jọ papọ̀. A lè pè bí wicks yìí, pé wicks tó yẹ já wá sísàlẹ̀ yìí, ká pè ní yìí tí mo pè ní sweep yẹn. Wicks tí mo pè ní sweep fún wa ń sìn, which is ẹlẹ́kẹta, scenario ẹlẹ́kẹta tí mo ṣàlàyé fún wa. So price wá bí, ó lọ sókè, ó wá bí, ó lọ sókè. Kí ló ṣe? Ó wá sísàlẹ̀. Àwọn ẹlòmíràn pé day chart la wà. Ẹlòmíì lórí bí 15 minutes chart, ó ti máa máa sell. Ó ti lè máa rí profit o, but nǹkan náà ṣìún, price push lọ sókè. Ìgbà tó wá push lọ sókè yẹn, a ti lè wá sọ wípé okay, kíní yìí o, ó ti fully change sí bullish báyìí o. Ó dìgbà tó bá clear òkè yìí, lower high yìí, kí dẹ̀ ló wá ṣe? Ẹ rí pé price clear lọ sókè, ó fún wa ní higher high. Ideally, a mark bí báyìí pé bóyá kí price, then ẹ jẹ́ mark ẹ̀. A mark bí báyìí pé kí price kó wá retest bí padà. Àmọ́ ìgbà tí price padà wá síbẹ̀, a rí candlestick kan pàtó láti lè fi buy bí. Ó dip wọnú padà. Bó ṣe dip wọnú, ó tún ṣe bí pé òun fẹ́, ó tún ṣe bí lower high. Wípé okay, ṣé ó sì fẹ́ sell sí ni. Àmọ́ kí ló tún fún wa? Ó tún wá fún wa ní another concept alákọ̀ọ́kọ́ tí mo ṣàlàyé fún wa. Eléyìí ni third one tó dàbí fake out. Eléyìí nígbà tó fún wa ní higher low. So àwọn nǹkan tó ń build up jáde ń bí, ó ń show wípé market yìí o, ó fẹ́ buy. Tá bá tún wá wo concept candlestick, tá bá wo candlestick tó wà níbí báyìí ní day chart, morning star, tó sọ fún wa pé, ah, market yìí máa fẹ́ lọ sókè, ṣùgbọ́n àwa ò tí lè buy láti bí, torí pé nǹkan tá à ń wá kò tíì pé. Tá bá ní pé ká máa buy níbí báyìí sí, ó dàbí ìgbà tá bá ń jẹ oúnjẹ tí kò tíì jiná. Nǹkan tá à ń wá kò tíì pé, a pé okay, mo sì fẹ́ jẹ́ kó fún mi ní higher high, kí price sì fún mi ní higher high sí, and then a ní sùúrù, price ṣe kí ni, ó fún wa ní higher high. Àti wá mark bí báyìí now as our previous high láti jẹ́ kí price wá retest padà síbẹ̀. Ẹ pé price padà wá sí point yẹn sìn. And now ìgbà tó wá padà wá sí point yẹn, candlestick wo ló tún wà níbí báyìí? This same candlestick tó wà níbí, morning star, morning star yẹn náà ló wá form jáde níbí, which ibẹ̀ làwa ti máa wá take trade wa. Morning star candlestick. Ẹ rí bá ṣe rí pé structure change. So kò ní ṣe pé bí a máa máa wá pé mo sì fẹ́ máa sell, mo sì rí bearish candlestick níbí, mo sì fẹ́ máa sell. Whereas à ń rí structure pé kíni tí ń fún wa ní low, higher low, higher low. Ó ti ń fún wa ní structure sell, eléyìí ti fún wa ní higher high. Kí la tún dúró dè? Higher low, which nǹkan tá a wá get níbí pẹ̀lú candlestick pattern tó jẹ́ morning star. What next? A need láti dúró de nǹkan míì mọ́. A ti rí reason. Even tí trade yẹn tó bá wá go against wa, a mọ̀ wípé a tick gbogbo box wa kó tó di pé a enter trade. A dúró de nǹkan tó yẹ ká dúró de, a rí nǹkan tó yẹ ká rí, a dẹ̀ enter trade, a dẹ̀ set stop loss wa, a dẹ̀ look out láti make it times two nǹkan tá a bá ń risk. Ẹ rí, this is day chart. Láàárín ọjọ́ 2, trade ti dé ibi tá a fi take profit wá sí, and it still even went because ìdí tó fi lọ tó fi gùn ni wípé sell yìí ti over, àwọn buyers ṣe kí ni, wọ́n ti take over. So débi tí market wà currently nsìn, ibi tí market wà currently nsìn, ó ti move ní times 6.33.
Nǹkan tó bá yẹ kó bóyá à ń risk times 6.33 nǹkan tí a bá ń risk. Ṣùgbọ́n trade yìí láti bí dé bí báyìí nsìn, kò ń ṣe ọjọ́ 2 o, bí oṣù kan ni o. Tá bá wo date ẹ̀ nsìn, ẹ máa rí pé láti March 3rd títí di April nísìn. So ó lò bí oṣù kan àti bóyá bí ọ̀sẹ̀ 2 àbí ọ̀sẹ̀ kan. So àwọn tó jẹ́ bóyá bí swing trader tí wọ́n lè fi trade wọn lẹ̀ kó sì run fún ọjọ́ tó pẹ́, àwọn ló lè di trade wọn mú di irú àkókò báyìí. Ṣé rí that same concept yẹn, pé òun náà la apply níbí tá fi mọ̀ wípé kíní yìí ó ti change. So báyìí la ṣe máa ń mọ̀ wípé trend ó ti fẹ́ yí padà. Kò kàn ní ṣe pé bóyá máa máa wá trade. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ bullish tó wà níbí báyìí náà. Ẹ rí pé market yìí kọ́kọ́ ń bullish lọ sókè. Ẹ já wo àpẹẹrẹ ti bullish yìí náà. Price ń fún wa ní higher high, higher low, higher high, higher low, higher high, higher low. Kí la ń expect next? Higher high. But kí ni price wá ṣe? Ó wá fún wa ní equal high. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé tó bá fẹ́ changes láti bearish sí bullish náà, ó lè fún wa ní equal low. Eléyìí náà wá fún wa ní equal high. A wá wò pé okay, yìí báyìí pé nǹkan tí mo rí yìí 30% ṣì ní, kò tí probability mi ò tí increase. A dúró kí low yìí kó fi kí structure yẹn fi yí padà sí bearish. A wá rí tó wá wá sísàlẹ̀ àti rí lower low. A ti mọ̀ pé structure tó máa ń fún wa ní lower low is bearish. So bí báyìí nsìn, kò sí ìdí kankan ta tún fẹ́ máa fi máa wá buy. Structure yìí ti change, ó ti sọ pé sell. Kí ló kù ta fẹ́ dúró dè? Kí price retrace padà kó fún wa ní lower high, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sell. Òun ló fi bẹ̀rẹ̀ sí ní drop níbí. And that same pattern yẹn náà, ọwọ́ ẹ̀ náà ló gbé níbí náà tó fún wa ní equal low, ó dẹ̀ change náà bí báyìí náà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá máa lọ sókè. So tá bá ń trade bullish trend, tá ń trade bearish trend, a kàn gbọdọ̀ gbàgbé ara wa sílẹ̀. A gbọdọ̀ máa wò pé kì í ṣe structure yẹn ṣì wà intact. Ṣé rí, tá bá ti mọ structure, kò ní jẹ́ ká máa lè máa cut trade wa. Ẹlòmíì, ká sọ wípé bóyá ó trade buy níbí, price yìí wá lọ sókè, ó ti wá ń drop padà tó ti ń sell. Ẹlòmíì á sọ pé, "Ah, irọ́ o, irọ́ o, ah, mo dẹ̀ ti make bóyá bí 200 tẹ́lẹ̀ o, ah, owó yìí ti já sí 120, ah, jẹ́ kí n yọ, jẹ́ kí n yọ." Whereas structure yẹn kò tí wà breached. Structure yẹn ò tí wà breached. As far as pé structure yẹn ò tí wà breached, still hold on to your trade. Tó jẹ́ pé ìgbà míì a máa trade tó yẹ kó run dáadáa fún wa, a ti máa sáré cut ara wa kúrò ní small profit. A máa rò pé owó gidi la make, whereas we should have make more. Èèyàn tó bá close níbí wá wò pé, "Ah, at least mo ṣáà close 120, owó náà ni." Àmọ́ nígbà tó bá padà wá sí ojú chart ẹ̀ tó wá rí pé price yẹn ṣì ń lọ sókè, a máa wò pé, "Ah, ọmọ iye báyìí dẹ̀ mo bá dẹ̀ tí wá make o, kí n dẹ̀ tí wá mọ̀, kí n dẹ̀ fílẹ̀ o." Nǹkan tó ṣe ẹni yẹn ni wípé bíi pé ẹ̀rù ń bà á nìyẹn, kò fẹ́ lose owó. And trading, a gbọ́dọ̀ wà prepared to risk because you just have to risk to make profit. You will have to risk before you can make profit. So a nílò láti sáré máa cut ara wa out. A bá ti gbé structure, ṣùgbọ́n tí a bá ti gbé structure yìí, bóyá àwa ta ti buy níbí, àwa rí pé ó sì lọ sókè, well, ó tún máa wálẹ̀, máa fún mi náírà ló mọ̀ pé profit mi tí mo ti make ó máa reduce. Okay, ó ti reduce. Mo wá expect kó fún mi ní higher high. Mo wá rí pé kò fún mi ní higher high. Price wá lọ ń fún mi ní equal high. So bí báyìí, mo ti máa ṣe kí ni? Mo ti máa ṣetán láti palẹ̀ mọ́ ọjà mi. Torí pé mo rí pé, ah, nǹkan tí mo wá ń rí yìí, mo ti rí pé price ẹ máa drop níbí. Mo lè wá close trade mi bí torí pé mo ò rí that continuation move pé structure yìí ṣì ń move. Mi ò rí mọ́. Tí mo bá sì ń rí, mo sì máa fi trade mi lẹ̀. Àmọ́ mi ò rí mọ́, so mo lè wá close trade mi sìn. Kò kí n ṣe pé ká wá sì wọlé láti higher low tá ń lọ sí higher high. A wá ń rí all these small candlestick, a dẹ̀ tí wọ́n sáré jáde. Structure wa ò tí breach. Ibẹ̀ ló ti wá fún wa ní concern. And then we can choose to now close our trade níbí.
A ṣẹ̀ ní láti máa wò pé jẹ́ máa wo bí ó ṣe máa ta tí ń rí shooting star, doji, shooting star, close your trade. Close. Accept what the market has give you. Kò ṣe pé ká mọ̀ pé àwọn fẹ́ kó yìí fún mi sí, mo fẹ́ wò bó ṣe máa lọ sí. Àti wulẹ̀ tí ń rí pé danger tí ń bọ̀. Àwa fúnra wa tí ń rí because we now understand these things. Wípé okay, danger is approaching. Why then should we still stay in that market? Get out and just hold on to what you have made, no matter how small or how big it may be. A gbọdọ̀ wà too greedy. If you are too greedy and you feel like ìwọ mo ní close ẹ̀, ẹ wo nǹkan tó padà ṣẹlẹ̀. Èèyàn tó ti wá make profit púpọ̀ tẹ́lẹ̀, ó wá kò tí ẹ wá lose profit yẹn lásán o, á tún lose from inú capital. Whereas ó ti rí pé danger tí ń bọ̀, pé àmì ìbá dẹ̀ ti close ẹ̀ o, mo dẹ̀ rí pé kíní kan mo, then why did you not take that action? It's because you are greedy. Ṣé àlàyé mi ń sìn, ṣé ó yé wa? Any question? Any question?
Okay, àgbọ́yé.
Okay. Any question?
Kò sí question for now.
No question. Carter. Any question from Mr. Carter?
No question.
No question, boss.
Yeah.
Okay. So, in absence of no question, we will stop the class here and a máa pàdé ní next class. And also, over the weekend, a sì tún lè mark some other this our higher low and higher high. Ká tún ṣe míì, ká tún send ẹ̀.
Okay, sir. Okay, sir.
Ṣé get? Now see, most of èyí tẹ́ ṣe ń sìn, I think ó tó five, and then all five are good. So ẹ lè tún lọ wo pair míì, wípé okay, jẹ́ n tún lọ wo another currency míì, jẹ́ n tún try ẹ̀ wò, jẹ́ n tún wò ó bí. And once tí yẹn náà bá ti wà okay, it means pé ẹ ti understand ìyẹn nìyẹn, ìyẹn ti kúrò ńbẹ̀.
Okay, sir.
Yeah. So, good night, sirs.
Ṣé class máa wà níjọ́ Monday, sir?
No, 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 no.
Okay, sir.
So till Wednesday, báyẹn.
By God grace, sir.
All right.
All right.